Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ fún àwọn tí wọ́n wá láti apá àríwá orílẹ̀‐èdè Nàìjíríà wípé tí wọn kò bá lè dúró ti ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n fi ipò wọn sílẹ̀. Àwọn àgbáríjọ òṣìṣẹ́ lẹ́ka ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí láti má ṣe owó náírà ní ìṣekúṣe tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní san owó òṣìṣẹ́ tó kéré jù. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbẹnusọ fún ààrẹ àná lórílẹ̀-èdè Nàìjíríà, Reno Omokri, ló ti ṣàlàyé ìdí tí wọ́n ṣe gbé gbajúgbajà Bobrisky lọ sí ẹ̀wọ̀n oṣù 6. Ẹni tó jẹ́ olórí àgbà kan ní abẹ́ ẹgbẹ́ kan ní ilẹ̀ Yorùbá, Ọ̀jọ̀gbọ́n Adébánjí Akíntóyè, ló ti sọ di mímọ̀ wípé kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kéde Dúpẹ́ Onítìrí gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń wá. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ di mímọ̀ pé ọwọ́ ti ba ọmọ ológun kan èyí tí ó fi ọ̀bẹ gún arákùnrin kan ní ìpínlẹ̀ Èkó. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Imo Anambra ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti rí ọwọ́ tó ògbóǹtarìgì àgbà ajínigbé kan ní ìpínlẹ̀ náà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀-èdè US Joe Biden ló ti ṣe ìkìlọ̀ fún orílẹ̀-èdè Israel nípa ti ewu tó sodo sí bí wọ́n ṣe fẹ́ kọlu orílẹ̀-èdè Iran. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ni wọ́n ti mọ bí wọn yóò ṣe máa kojú àwọn tí wọ́n fẹ́ jọ figagbága níbi ìdíje Olympic Games tí yóò máa wáyé lọ́dún yìí. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò ìpínlẹ̀, Bello Matawalle, ló ti pe gbogbo àwọn tí wọ́n yàn sípò tí wọ́n wá láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà wípé tí wọn kò bá lè ṣe àtìlẹ́yìn fún ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kí wọ́n fi ipò tí wọ́n yàn wọ́n sílẹ̀. Matawalle ló sọ eléyìí di mímọ̀ lẹ́yìn tí ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Hakeem Baba Ahmed, tí ó ti fi ìgbà kan rí jẹ́ agbẹnusọ fún àgbáríjọ ẹgbẹ́ àwọn àgbààgbà láti apá àríwá, Northern Elders Forum, èyí tí wọ́n sọ nípa ti bí wọn kò ṣe dunnú púpọ̀ nípa ti bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń tọ́jú wọn. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé látàrí ọ̀rọ̀ tí ẹgbẹ́ náà sọ wípé àwọn kábàámọ̀ wípé àwọn ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò ètò ìdìbò ọdún tó kọjá lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni yìí, Bello Matawalle, ló ti wá ṣe àpèjúwe ọ̀rọ̀ tí àwọn ẹgbẹ́ yìí sọ gẹ́gẹ́ bí ohun tí kò yẹ kó jáde láti ẹnu wọn. Bẹ́ẹ̀ náà ló sọ di mímọ̀ wípé wọ́n ti fẹ́ gbé ẹrù lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí èyí tí ó pọ̀ ju agbára rẹ̀ lọ. Nínú ọ̀rọ̀ rẹ̀ sí iwájú ló ti wá sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ eléyìí tí òun sọ ni kò dùn mọ́ Bàbá Ahmed nínú, níbi tó ti wá sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ tí Bello Matawalle sọ yẹn kò ṣe bẹ́ẹ̀, kò yẹ kó jáde gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó nítumọ̀ láti ẹnu rẹ̀. Nínú àròkọ ọ̀rọ̀ tó fi léde lórí ojú òpó abẹ́yẹfò Twitter lọ́jọ́ àìkú Sunday àná, ó sọ di mímọ̀ sí Bàbá Ahmed wípé òun ló yẹ kó máa ṣe ìdáàbòbò fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí.
Ipò tí wọ́n yàn sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde náà ló ti wá sọ ọ́ di mímọ̀ wípé òun yóò gbà wọ́n ní àmọ̀ràn wípé àwọn tí wọn kò bá ti lè ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ti ìṣèjọba rẹ̀ tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n fi ipò tí wọ́n yàn wọ́n sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lẹ́ka ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, FWF, ni wọ́n ti gba ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn tó fi mọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kí wọ́n má ṣe owó ilẹ̀ wa náírà ní ìṣekúṣe lẹ́yìn tí wọ́n bá gbìnàyà sísan owó òṣìṣẹ́ tó kéré jù káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ yìí ni wọ́n fi eléyìí léde lẹ́yìn ìpàdé wọn tó wáyé lánàá lọ́jọ́ Àìkú Sunday. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí gbogbo wọn bu ọwọ́ lò láti fún àwọn oníròyìn láti ọwọ́ ẹni tí ń ṣe adarí wọn, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Andrew Emelieze. Wọ́n sọ di mímọ̀ ní pé àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Nigeria Labour Congress, ni wọ́n ti ń gbìyànjú láti rí i pé owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀‐èdè Nàìjíríà ni ó wá sí ìmúṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn tí wọ́n yọ owó ìrànwọ́ orí epo kúrò ṣáájú lọ́dún tó kọjá. Àwọn ẹgbẹ́ yìí bákan náà ni wọ́n gbé oríyìn fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe ń gbé ìgbésẹ̀ láti mú owó òṣìṣẹ́ tó kéré jù wá sí ìmúṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá fi àkókò náà rọ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ní pé tí wọ́n bá ti gbìnàyà sísan owó náà, kí wọ́n má ṣe owó náírà ní ìṣekúṣe. Ẹ̀mí Eze, ẹni tí ó jẹ́ adarí ẹgbẹ́ náà, ṣe àlàyé àwọn ọ̀rọ̀ kankan tó ní ṣe pẹ̀lú àwọn owó àjẹ́lẹ̀ tí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà jẹ wọ́n. Ẹnìkan tó jẹ́ ògbóǹtarìgì asọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára tó ti fi ìgbà kan rí bá ààrẹ àná Goodluck Ebele Jonathan ṣiṣẹ́ pọ̀, Reno Omokri, ló ti sọ di mímọ̀ wípé ìdí tí wọ́n fi rán gbajúgbajà ọkùnrin ní tí orúkọ rẹ̀ ń jẹ́ Idris Okuneye, tí gbogbo èèyàn mọ̀ sí Bobrisky, lọ sí ẹ̀wọ̀n oṣù 6 ló kọjá ẹ̀sùn èyí tí wọ́n fi kọ́ lọ́rùn wípé ó ṣòwò náírà ní ìṣekúṣe. Ẹni tí ó sọ̀rọ̀ yìí ní ìbámu ìdájọ́ tí adájọ́ Abímbọ́lá Awógbòrò ṣe kalẹ̀ ní ọ̀sẹ̀ tí ó kọjá, ọjọ́ Ẹtì ọ̀sẹ̀ tó kọjá, láti rán Bobrisky lọ sí ẹ̀wọ̀n oṣù 6 láì fi àyè sílẹ̀ láti san owó ìtanràn rárá látàrí pé ó ṣe owó náírà ní ìṣekúṣe. Reno Omokri, ẹni tó sọ̀rọ̀ sí ẹ̀sùn ẹjọ́ yìí, ló sọ di mímọ̀ wípé ohun tí ó ṣẹlẹ̀ nípa ti ọ̀rọ̀ Bobrisky ni wípé orílẹ̀-èdè Nàìjíríà ni wọn kò fẹ́ fi ààyè gba irúfẹ́ ìwà tí Bobrisky yàn láàyò láti máa ṣe bí obìnrin nígbà tí ó jẹ́ ọkùnrin. Ó sọ di mímọ̀ débi pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń wá ọ̀nà láti mú Bobrisky tipẹ́tipẹ́, ṣùgbọ́n wọn kò mọ ọ̀nà tí wọ́n fẹ́ gbà mú. Èyí tí wọ́n fi wá ká mọ́ tí wọ́n fi kọ́ lọ́rùn òun ló ní ṣe pẹ̀lú bó ṣe ná owó náírà ní ìṣekúṣe ní gbogbo àwọn patí èyí tó lọ. Nínú ọ̀rọ̀ tí Reno Omokri tó fi léde lórí abẹ́yẹfò Twitter X rẹ̀ lọ́jọ́ Ajé òní ló ti sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ni wọn kò fẹ́ fi àyè gba ohun tí Bobrisky ń ṣe lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, òun gbé fún ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú ọ̀nà èyí tí wọ́n fi mú Bobrisky láti ti ọwọ́ irúfẹ́ ìwà èyí tí ó ń ṣe lórílẹ̀-èdè Nàìjíríà bọ̀lẹ̀. Bákan náà ló sọ ọ́ di mímọ̀ sí iwájú ní pé kì í ṣe òun nìkan ló ná owó náírà ní ìnákùnà àbí ṣe ní ìṣekúṣe káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Òun ní àwọn èèyàn kan tí wọ́n ti wà ní ipò àgbà lórílẹ̀-èdè Nàìjíríà. Òun ní bí wọn kò bá gbàgbé, Abdulaziz Malami, ọmọ Abubakar Malami, òun náà ṣe é nígbà kan rí lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n kò sí ohun tí wọ́n fi wọ́n ṣe. Ó ṣe wá jẹ́ Bobrisky ni wọ́n fi ń jọ òfin lásìkò yìí. Ó sọ di mímọ̀ pé kì í ṣe nítorí owó náírà nìkan, bí kò ṣe wípé wọn kò fẹ́ fi àyè gba irúfẹ́ ìwà tó yàn láàyò. Ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì, ẹni tí ó jẹ́ adarí fún ẹgbẹ́ kan tí wọ́n pè ní GCYL, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀jọ̀gbọ́n Adébánjí Akíntóyè, ló ti sọ di mímọ̀ níbàámu Democratic Republic of the Yorùbá Nation, èyí tí ẹnìkan tó ti jẹ́.
Aya Abíọ́lá tó ti fìgbà kan rí jẹ́ adíje dupò lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé òun kò lọ́wọ́ sí gbogbo ìwà tí arábìnrin yìí, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Dúpẹ́ Onítìrí Abíọ́lá, èyí tí ó rawọ́lé nígbà tí ó kéde Democratic Republic of Yorùbá Nation ṣáájú lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá, èyí tó mú kí àwọn ènìyàn kan lọ ṣe ìkọlù sí ilé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti rí pé àwọn fi orílẹ̀-èdè Yorùbá tí wọ́n pè ní Oòduà Nation lélẹ̀. Ẹni tí ó wá jẹ́ àgbà ní ilẹ̀ Yorùbá, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ ọ̀jọ̀gbọ́n Adébánjí Akíntóyè ló ti wá sọ ọ́ di mímọ̀ wípé òun kò lọ́wọ́ sí irúfẹ́ ìwà yìí lórílẹ̀‐èdè Nàìjíríà àti pé òun kò nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ fífi ọ̀nà ìbùrú gba ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ nínú àtẹ̀jáde èyí tó fi léde pé kí orílẹ̀‐èdè Nàìjíríà, ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n kéde Dúpẹ́ Onítìrí gẹ́gẹ́ bí ẹni tí wọ́n wá látàrí pé ó ń lo ọgbọ́n àrékérekè láti di ìtẹ̀gbàjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú ní pé tí wọ́n bá rí ọwọ́ tó Dúpẹ́ Onítìrí tán, kí wọ́n bi í léèrè àwọn ohun tí ó ń gbè lérò lọ́kàn láti gbé irúfẹ́ ìwà bẹ́ẹ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni ìròyìn jẹyọ ní òní wípé ètò ààbò ló ti dúró déédéé ní àwọn ìpínlẹ̀ ní gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀‐èdè Nàìjíríà láti ṣe má fi ààyè gba àwọn ènìyàn kan tí wọ́n pera wọn ní àjìjàgbara láti máa ṣe àwọn àgbékalẹ̀ ohun tó ní ṣe pẹ̀lú Yorùbá Nation. Bákan náà ni àwọn ìjọba ìpínlẹ̀ ní gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ṣe ìkìlọ̀ wípé ẹnikẹ́ni tí wọ́n bá gbá mọ́ ní pé ó ń pariwo Yorùbá Nation àbí ó ń rìn ní gbèrègbèrè àti máa ṣe irúfẹ́ ìwà yìí ni yóò jẹ iyán rẹ̀ níṣu. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti rí ọwọ́ tó ọmọ ológun kan èyí tí ó wà ní ìlú Yobe látàrí pé ó lọ ṣe bẹ́ẹ̀, ó fi ọ̀bẹ kékeré kan ó fi gún ọlọ́kadà kan níbi ikùn rẹ̀. Gẹ́gẹ́ bí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Benjamin Hundeyin ti ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lọ́jọ́ Ajé òní ní pé ọwọ́ ti bá ọmọ ológun náà. Ó sọ di mímọ̀ pé ọwọ́ bá lọ́jọ́ Àbámẹ́ta ní nǹkan bíi aago 3 ọ̀sán ní agbègbè ìlú Ìkòròdú, ìpínlẹ̀ Èkó. Ó sọ di mímọ̀ wípé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ìlú Ìkòròdú ni wọ́n mú ọ̀rọ̀ náà tó àwọn létí wípé ọmọ ológun yìí ni ó ṣe bẹ́ẹ̀ ló ní gbólóhùn asọ̀ pẹ̀lú arákùnrin kan tó jẹ́ ọlọ́kadà ní agbègbè kan èyí tí wọ́n pè ní ilé ìgbafẹ́ ọtí. Níbi tí ọ̀rọ̀ ti ṣe bí ọ̀rọ̀ láàárín wọn ni ọmọ ológun yìí ti yọ ọ̀bẹ kékeré kan jáde èyí tó fi ṣe ìpalára fún ọlọ́kadà náà látàrí ọ̀rọ̀ àìgbọ́ra-ẹni-yé tó jẹyọ láàárín àwọn méjèèjì. Wọ́n ní eléyìí ló túmọ̀ sí ìdúkokò ẹ̀mí tó sì ṣe ìpalára fún ọlọ́kadà náà. Wọ́n ní àwọn yọjú síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé tí àwọn sì rí pé ọlọ́kadà yìí ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ni pé ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń rí ọwọ́ ìtọ́jú gbà ní ilé ìwòsàn tí wọ́n gbé lọ. Lákòótán, wọ́n ní àfúrásì náà ní ọwọ́ ti bà, iṣẹ́ ìwádìí sì ń lọ lọ́wọ́lọ́wọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Imo ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti rọ́wọ́ tó ògbóǹtarìgì ajínigbé ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Aralu Chukwudi Karis ní agbègbè ìjọba ìbílẹ̀ Nnewi, ìpínlẹ̀ Anambra. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé òun ni ó ń ṣe agbódegbà, òun sì ló ń ṣe agbátẹrù fún àwọn oríṣiríṣi ìwà ìjínigbé àti ìdígunjalè tó ń wáyé ní ìpínlẹ̀ náà. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Imo, Henry Okoye, ló fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní ìlú Òwèrè lọ́jọ́ Ajé òní. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ọwọ́ ba arákùnrin yìí látàrí oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tí àwọn ti ń gbọ́ nípa rẹ̀ ní pé òun ni ó ń da omi àlàáfíà ìlú rú nípa ti àwọn ìwà ìdígunjalè àti ìjínigbé ní agbègbè náà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé ní báyìí tí ọwọ́ ti bà á, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde náà wípé láìpẹ́ láì jìnnà ni àwọn yóò ṣe bẹ́ẹ̀, àwọn yóò gbé ìgbésẹ̀ tó kàn lórí ọ̀rọ̀.
Rẹ̀. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé iṣẹ́ ìwádìí ló sì ń lọ nípa ti arákùnrin yìí, àti wípé ẹni tí ń ṣe alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Imo, Aboki Danjuma, ló ti sọ di mímọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ni wọ́n ní ṣe bẹ́ẹ̀ tẹsẹ̀ dúró láti máa rí ọwọ́ tó àwọn oníwà ìdaràn tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú. Bákan náà ló gba àwọn ọ̀dọ́ àti àwọn olùgbé ìpínlẹ̀ Imo lámọ̀ràn wípé kí wọ́n jìnnà sí ìwà ìdàlúrú. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè United States, ààrẹ Joe Biden ló ti rọ àwọn ènìyàn gbòógì tó fi mọ́ alákòóso àgbà orílẹ̀-èdè Israel Benjamin Netanyahu láti ṣe bẹ́ẹ̀ láti ṣọ́ra ṣe nípa ti èròǹgbà rẹ̀ láti ṣe ìkọlù sí orílẹ̀-èdè Iran gẹ́gẹ́ bí ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé. Níbi ọ̀rọ̀ èyí tí wọ́n jọ sọ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ láàrin àwọn adarí méjèèjì níbẹ̀ ni Joe Biden ti sọ di mímọ̀ láti ṣe àfọ̀mọ́ ní pé kí Netanyahu yìí kó ṣọ́ra ṣe nípa ti ìrònú rẹ̀, kí ó sì ṣe pẹ̀lẹ́ nípa ti àwọn ọ̀nà tó wọ́n fi gbà ṣe ìkọlù sí orílẹ̀-èdè Iran. Bákan náà ló sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ìyẹn Joe Biden, wípé orílẹ̀-èdè US ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe ìpàdé kan ní ìlú Washington lọ́jọ́ àìkú Sunday àná. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò máa ṣe àtìlẹ́yìn fún orílẹ̀-èdè Israel láti ṣe bẹ́ẹ̀ láti ṣe ìkọlù sí orílẹ̀-èdè èyíkéyìí tí wọ́n bá fẹ́ ṣe ìkọlù sí. Orílẹ̀-èdè Israel ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé ìjọba orílẹ̀-èdè US ni wọ́n ti jọ sọ̀rọ̀ pọ̀ sẹ́yìn láti mọ irúfẹ́ ìgbésẹ̀ èyí tí wọ́n fẹ́ gbé pẹ̀lú orílẹ̀-èdè Iran. Orílẹ̀-èdè Iran ni wọ́n ṣe ìkọlù sí orílẹ̀-èdè Israel lópin ọ̀sẹ̀ tó kọjá láti bu omi rin ìbẹ̀rùbojo ní agbègbè orílẹ̀-èdè náà. Lákòótán ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe gbogbo ètò tó yẹ kí wọ́n ṣe nípa mímọ̀ ọjọ́ tí wọ́n yóò máa kojú àwọn tí wọ́n fẹ́ jọ fi igagbága níbi ìdíje Olympic Games èyí tí yóò máa wáyé ní ìlú Paris ní ọdún 2024. Ní báyìí wọ́n ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Brazil ni wọ́n yóò máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ pẹ̀lú ní èyí tí yóò máa wáyé ní ọjọ́bọ̀ Thursday, ọjọ́ 25 oṣù keje ọdún tí a wà yìí. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni yóò máa gbìnàyà láago 6 ìrọ̀lẹ́. Ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons yóò máa gbá kejì ni wọn yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain lẹ́yìn ọjọ́ 3 tí wọ́n bá kojú orílẹ̀-èdè Brazil ní pápá ìṣeré kan tó wà ní Nice lórílẹ̀-èdè France. Ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni yóò máa gbìnàyà láago 6 ìrọ̀lẹ́. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons tí wọ́n ti gba ife ẹ̀yẹ nígbà mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n yóò máa ṣe àṣekágbá ìfẹsẹ̀wọnsẹ̀ wọn ní ìsọ̀rí tí wọ́n wà nígbà tí wọ́n yóò máa kojú orílẹ̀-èdè Japan ní ọjọ́rú ọjọ́ 31 oṣù keje ọdún tí a wà yìí. Ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni yóò máa gbìnàyà láago 4 ìrọ̀lẹ́. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà obìnrin Super Falcons, bí ẹ kò bá gbàgbé, ni wọ́n perégedé sínú ìdíje Olympic Games ti ọdún 2024 lẹ́yìn tí wọ́n fi àgbà hàn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò ìpínlẹ̀ ló ti gbági ìkìlọ̀ fún àwọn ènìyàn tí wọ́n wá láti apá àríwá wípé tí wọn kò bá lè ṣe àtìlẹ́yìn fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, kí wọ́n fi ipò tí wọ́n yàn wọ́n sílẹ̀. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ ti ẹ̀ka ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé tí wọ́n bá gbìnàyà sísan owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀-èdè Nàìjíríà, wọn kò gbọ́dọ̀ ṣe owó náírà ní ìṣekúṣe. Ẹnìkan tó ti fi ìgbà kan rí bá gómìnà ààrẹ àná Goodluck Ebele Jonathan ṣiṣẹ́ pọ̀, Reno Omokri, ló ti ṣe àlàyé ìdí tí wọ́n fi fi ọwọ́ òfin gbé gbajúgbajà ọkùnrin tí ń ṣe bí obìnrin Bobrisky lọ sí ẹ̀wọ̀n oṣù 6.
Ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì tó ń léwájú fún ìgbìmọ̀ Yorùbá Nation ní ilẹ̀ Yorùbá, Pa Adébánjí Akíntóyè, ló ti sọ di mímọ̀ wípé kí wọ́n kéde Dúpẹ́ Onítìrí Abíọ́lá gẹ́gẹ́ bí ẹni tí wọ́n wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti rí ọwọ́ tó ọmọ ológun èyí tí ó fi ọ̀bẹ kékeré fẹ́ gba ẹ̀mí lẹ́nu ọlọ́kadà kan ní ìpínlẹ̀ Èkó. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Imo ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti rí ọwọ́ tó ògbóǹtarìgì ajínigbé àti ẹni tí ń lọ́wọ́ sí ìdígunjalè ní ìpínlẹ̀ Anambra. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè US Joe Biden ló ti sọ di mímọ̀ wípé kí orílẹ̀-èdè Israel kí wọ́n ṣọ́ra ṣe nípa ti ìkọlù èyí tí wọ́n fẹ́ ṣe sí orílẹ̀-èdè Iran. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons ni wọ́n ti mọ ọjọ́ àti àkókò tí wọ́n yóò máa kojú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n yóò jọ máa figagbága níbi ìdíje Olympic Games tí yóò máa wáyé lọ́dún yìí. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Lórí ojú òpó ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.